Ọlọ́run yóò bẹ̀ ọ́ wò.
When you think everybody has forsaken you,
Nígbà tí o bá rò wípé gbogbo ènìyàn ti kọ̀ ọ́ sílẹ̀,
when you are around people but you are lonely,
ó wà láàrin ènìyàn ṣùgbọ́n ó dá wà ní ìwọ nìkan.
God will always send a word to you.
Ọlọ́run yóò rán ọ̀rọ̀ kan jáde sí ọ.
God will visit you by His word.
Ọlọ́run yóò rán ọ̀rọ̀ jáde sí ọ.
The fifth thing,
Ìkarùn rẹ̀,
at the point of divine urgency.
Ní àkókò tí o nílò ọ̀run ní kíákíá.
At the point of divine urgency.
Nígbà tí o nílò ìrànwọ́ ní kíákíá.
Kò ṣe pé tó ní ìrànwọ́, as in that divine urgency that God wants you.
Ìbẹ̀wò láti ọ̀run.
At times there is an urgency in the realm of the spirit.
Nígbà tí o nílò ìrànwọ́ láti òkè wá.
Numbers chapter 3 verse 16.
Ìwé Númérì orí 3 ẹsẹ̀ 16.
The Bible said, "And the word of the Lord came unto Moses.
Ó sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run wá sí orí Mósè.
Count the children of Israel."
Ó ní ka gbogbo àwọn ọmọ Ísírẹ́lì.
The word of the Lord came unto Moses.
Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Mósè wá.
Count the children of Israel.
Ó ní kà á lẹ́yọ ẹyọ àwọn ọmọ Ísírẹ́lì.
It was a matter of urgency.
Ó nílò ní kíákíá nígbà yẹn.
God wanted him to count them immediately.
Ọlọ́run nílò pé kó kà wọ́n ní kíákíá.
There are some things that God wants you to do it.
Nígbà mìíràn, Ọlọ́run ní ọ láti ṣe ohun kan ní kíákíá.
You must not waste time.
O kò gbọdọ̀ dúró láti ṣe.
When God gives you a specific instruction,
Nígbà tí Ọlọ́run bá sọ ohun kan fún ọ láti ṣe, o nílò láti ṣe ní kíákíá.
you need to do it immediately. When God places a burden in your heart
Nígbà tí Ọlọ́run bá ní fi ohun kan sí ọ lọ́kàn, tí o nílò, o gbọ́dọ̀ gbàdúrà
that you should pray about something, you need to pray about that thing very well.
O gbọ́dọ̀ gbàdúrà rẹ̀ ní kíákíá.
Before I go to the scripture,
Kí a tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Bíbélì.
there is a man of God.
Ènìyàn Ọlọ́run kan wà.
Some of you might not know him.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ má lè mọ̀ wọ́n.
His name is Selwyn Hawkins.
Orúkọ wọn ní Adáyìí.
He's the writer of Every Day with Jesus.
Wọ́n máa ń kọ ìwé tí a ń pè ní ojoojúmọ́ pẹ̀lú Jésù.
Some of us, we've heard of Every Day with Jesus.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ ìwé yìí.
This man of God,
Ènìyàn Ọlọ́run yìí,
he went to a particular country.
ó lọ sí ìlú kan.
He went to preach.
Ó lọ yìn rere níbẹ̀.
There was no light there.
Kò síná níbẹ̀.
So they had to give him like a lamp
Wọ́n wá fún níbi fìtílà
so that he can see the scripture to preach for.
tí ó lè rí ọ̀rọ̀ Ọlọ́run láti kà.
This man is from Britain.
Ọ̀rọ̀ ènìyàn yìí wá láti Britain.
As he was preaching,
Nígbà tí ó wá sọ̀rọ̀ Ọlọ́run,
he just discovered that he moved forward a little bit.
ó wá sún síwájú díẹ̀.
And the lamp fell down from where it was.
Fìtílà yìí wá jábọ́ láti ibi tí ó wà.
The lamp was meant to fall on his head.
Ó yẹ kí fìtílà yìí jábọ́ lé lórí.
And this kind of lamp was an heavy lamp.
Fìtílà yìí sì tó wúwo púpọ̀.
If the lamp had rested on his head,
Tó bá jẹ́ pé fìtílà yìí jábọ́ lù ú, ó lè kú
he might have died in a foreign trip.
ní ìlú tí kò ń ṣe ìlú rẹ̀.
But he was just a step away
Ó kàn gbẹ́sẹ̀ kan síwájú.
and the lamp fell down.
Fìtílà yìí sì jábọ́.
When he got back to his country,
Nígbà tí wọ́n padà sí ìlú rẹ̀, ó wá pàdé arábìnrin kan.
he met a particular woman. They were discussing.
Bí wọ́n ti ń sọ̀rọ̀,
The woman now told him that, "Sir, on so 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 day, the Lord woke me up in the middle of the night
arábìnrin wá sọ fún un. Ó ní ní ọjọ́ yìí, Ọlọ́run jí mi dìde ní òru.
and I started praying for you."
Mo sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún
When they did the time conversion,
Nígbà tí wọ́n wá ṣírò ìdí àkókò yìí,
they discovered that the time the lamp fell,
ó wá já sí ìgbà tí fìtílà yìí jábọ́.
that was when the woman stood up to pray for him.
Nígbà yìí ni arábìnrin yìí dìde láti gbàdúrà fún
In the realm of the spirit, there are some urgent messages from God
Nígbà mìíràn a máa ń ní ìránṣẹ́ tí Ọlọ́run fẹ́ rán sí wa ní kíákíá.
that we need to work on immediately.
Tí a ní láti ṣiṣẹ́ lórí ní kíákíá.
The Christendom, the kingdom of God, is not just about receiving,
Àwọn Kìrìsìtẹ́nì ní ìjọba ọ̀run kò ṣe kí a máa gbà nìkan.
but it's about doing the kingdom mandate.
Òun ni kí a máa ṣe àwọn ohun tí ó
Jonah chapter 1 verse 1. The Bible said,
Bíbélì sọ wípé
"And the word of the Lord came unto Jonah.
ọ̀rọ̀ Ọlọ́run wá sí ọ̀dọ̀
Arise, go to Nineveh."
Dìde lọ sí ìlú Nínéfì.
The word was a divine mandate from God.
Ọ̀rọ̀ yẹn ó wá láti ọ̀run, ó wá sí àṣẹ láti ọ̀run.
It was a matter of urgency.
Ohun tí ó nílò láti ṣe ní kíákíá ni.
Jonah, you need to arise.
Ó ní Jónà dìde.
You need to go to Nineveh now.
Ó ní láti lọ sí ìlú Nínéfè báyìí.
And Jonah went to Tarshish.
Jónà wá lọ sí ìlú Táṣì.
I have been reading that scripture so many times
Mo ti ń ka ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́.
but I could not understand it better.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò yé mi tó.
Then the Holy Spirit just told me to check on Wikipedia.
Ẹ̀mí Ọlọ́run wá sọ wípé kí wọ́n wo Wikipedia.
As I went to Wikipedia about Jonah,
Nígbà tí wọ́n wo Wikipedia nípa ọ̀rọ̀ Jónà,
I now saw the reason why
Sínú kòkò yìí.
Those things will burn their body.
Kíní yóò wá jó ara wọn.
They will take them, they will put them out, And they will send them away.
Wọ́n wá yọ wọ́n síta. Wọ́n sì wá rán wọn jáde.
So this thing was a pain in the heart of Jonah.
Eléyìí wá jẹ́ ìpòrúru ọkàn fún Jónà.
That God, how can I go and preach to this kind of people?
Ọlọ́run, kí ló dé tí o fi sọ fún mi láti lọ wàásù fún àwọn ènìyàn?
I know you are a merciful God, but I desire that they be destroyed
Mo mọ̀ wípé Ọlọ́run aláàánú Ṣùgbọ́n ó jẹ́ kí o pa wọ́n run.
because of what they are doing unto my people.
Nítorí àwọn ohun tí wọ́n ń ṣe fún àwọn ènìyàn jù.
But God said unto him, and the word of the Lord came unto Jonah, "Arise, go to Nineveh."
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún wípé ọ̀rọ̀ rẹ̀ wá jáde sí i. Dìde, lọ sí ìlú Nínéfè.
We all know the story.
Gbogbo wa la mọ ìtàn yìí.
Praise the Lord.
Hallelujah.
Because of my time, let's go to the next thing.
Nítorí àkókò, Jẹ́ ká lọ sí ibi mìíràn.
At the time of injustice,
Nígbà tí a kò bá dájọ́ dáradára,
at the time of injustice,
nígbà tí wọn kò bá dá ẹjọ́ rere,
God is the judge of all.
Ọlọ́run ló ń dájọ́ ní tòótọ́.
God visits man at the time of injustice.
Ọlọ́run máa ń dájọ́ nígbà tí wọ́n bá gbé àre fún ẹ̀bi àbí tí wọ́n gbé ẹ̀bi fún àre.
The Bible said God ruleth in the affairs of men.
Ó sọ wípé Ọlọ́run jọba nínú ìwà àwọn ènìyàn.
When you judge wrongly,
Nígbà tí ìwọ ò bá dájọ́ dáradára,
or when you behave wrongly to another person, whether a believer or an unbeliever,
àbí tí o bá hùwà tí kò dára sí ẹlòmíràn, bóyá onígbàgbọ́ tàbí ẹni tí kì í ṣe onígbàgbọ́,
God is the judge of all.
Ọlọ́run ní dájọ́ gbogbo wa.
Scripture told us about Uriah and David.
Bíbélì sọ fún wa nípa Ùráyà àti Dáfídì.
Second Samuel chapter 11 verse 3.
Ìwé Sámúẹ́lì kejì orí 11 ẹsẹ̀ 3.
The Bible told us that David was outside.
Bíbélì sọ fún wa pé Dáfídì wà ní ìta.
He was around when kings went for war.
Ó wà níbẹ̀ nígbà tí àwọn ọba lọ fún ogun.
He was at home when he was meant to be at war front.
Ó yẹ kó wà ní orí ojú ogun, wà nílé.
The Bible said as he was at the balcony, he saw a woman.
Nígbà tí ó wá yẹ kó lọ, ó wá rí arábìnrin
She was bathing herself.
tí ó ń wẹ ara rẹ̀.
He asked them, "Whose daughter is she?
Ó wá ní àtọmọ ta lẹ́yìn.
Tell her to come."
Sọ fún kí ó wá.
She slept with her.
Ó wá bá a sùn.
Then in verse 6, he told them,
Ní ìgbà tó di orí ẹsẹ̀ 6, wá sọ
he said, "Go and call Uriah the Hittite."
Ó ní ẹ lọ pe Ùráyà wá.
Uriah was at the battlefront.
Ùráyà wà ní ojú ogun, iwájú ogun.
Call Uriah.
Ó ní ẹ pè wá.
Tell him to come.
Ẹ sọ fún kó máa bọ̀.
Tell him to go to his house.
Ẹ sọ fún kó lọ sílé rẹ̀.
Then Uriah decided not to go inside.
Ùráyà kò wá lọ sínú ilé.
That no, the Ark of Covenant cannot be at the battlefront.
Ó ní rárá. Àpótí ẹ̀rí kò lè wà níwájú ogun.
My fellow brethren are fighting, and I am at home sleeping.
Àwọn ènìyàn mi ń jà lọ́wọ́. Èmi yóò wá wà nílé máa máa sùn.
When your fellow brethren are fighting, you are not meant to be relaxing.
Nígbà táwọn ènìyàn tó kù bá ń ṣiṣẹ́, ìwọ kò gbọ́dọ̀ máa sinmi.
At the time of fight, you need to be fighting.
Nígbà tó bá yẹ kí o jagun, o gbọ́dọ̀ jagun.
At the time to play, you need to play.
Nígbà tí ó bá yẹ kí o ṣeré, o gbọ́dọ̀ ṣeré.
But it is dangerous to be playing when others are fighting.
Ṣùgbọ́n ó léwu láti máa ṣeré nígbà tí àwọn Ó ní rárá, èmi kò ní wọlé.
Then he said he will not go inside. The Bible told us that, and David told him to come.
Bíbélì wa sọ pé ó ní kó wá, ó ṣe ó ṣe àsè.
They had a banquet. He made him drunk. But Uriah did not go into his house.
Ó mú kó mọ tí yóò, ṣùgbọ́n kò padà lọ sí ilé.
He said he was not going to he has to fight.
Ó ní ó ní rárá, mo gbọ́dọ̀ jà.
Then David said unto the, he told him to come.
Dáfídì tí wọ́n pè é.
He gave him a letter, it was sealed.
Ó wá kọ lẹ́tà fún wí, ó wá fi òkè.
What he wrote in that letter was, "Joab, put Uriah at the toughest battle."
Ohun tí ó kọ sínú rẹ̀. Ó ní Jòhábù. Ó ní gé sí ibi tí ogun ti lé gidi.
Let me say this, that every believer has a capacity.
Let me Gbogbo onígbàgbọ́ ló ní ibi tí ipá rẹ̀ dé.
If you are in a place where you are not meant to be,
Tí o bá wà níbi tí ò yẹ kí o wà.
if you are not graced to be at a particular place,
Nígbà tí o kò bá ní oore ọ̀fẹ́ láti wà ní ibi kan.
and you will put yourself there, you might fall victim.
O wá fi ara rẹ síbẹ̀. O lè já ọ kulẹ̀.
Put him at the toughest battle.
Ó ní ẹ gbé sí iwájú ogun níbi tí ogun ti le.
When the battle is fierce,
Nígbà tí níbi tí ogun ti le gidi.
retreat from him.
Ó ní ẹ sá kúrò lẹ́yìn rẹ̀.
Don't support him.
Ẹ má gún lọ́wọ́.
Retreat from him.
Ẹ sá kúrò lẹ́yìn rẹ̀.
And he knows the implication that he was going to die.
Ó sì mọ̀ wípé yóò kú náà ni.
I would like to say this.
Mo fẹ́ sọ ohun yìí.
As believers, when your brother has a problem,
Gẹ́gẹ́ bí onígbàgbọ́, nígbà tí arákùnrin rẹ bá ní ìṣòro,
it is a sin to retreat from your brother.
kò dára fún ọ láti fi sílẹ̀ ní òun nìkan.
When your brother has challenge,
Nígbà tí arákùnrin rẹ ní ìdojúkọ,
it is an abomination to mock him.
Kò dáa fún ọ láti máa fi ṣe yẹ̀yẹ́.
People in the kingdom of darkness,
Àwọn ènìyàn nínú ìjọba òkùnkùn, wọ́n máa ń fi ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ara wọn.
they support themselves. The Peter said, "Love the brotherhood."
Ó ní ẹ fẹ́ràn arákùnrin yín.
Support your brother.
Ẹ máa ṣe pọ̀ pẹ̀lú Wọ́n fà sẹ́yìn fún.
They retreated from Uriah And he died.
Ó wá kú.
Second Samuel chapter 12.
Ìwé Sámúẹ́lì kejì orí 12.
Then the Bible said God sent Prophet Nathan
Bíbélì wá sọ pé Ọlọ́run wá rán wòlíì Nathan sí Dáfídì.
to David, Giving David a series of parables.
Ó wá ń sọ àwọn òwe oríṣiríṣi.
There was a rich man, he had so many things. There was a poor man, he didn't have anything. The rich man, somebody came to visit him. Ah, how is it possible?
Ó ní báwo ni eléyìí ṣe ṣeé ṣe?
And he said, "You are that man.
Ó wá sọ pé ìwọ gan-an ni ènìyàn yìí.
You are that man."
Ìwọ ni ọkùnrin yìí.
God said unto David, "If you had wanted more wives,
Tí o bá nílò ìyàwó sí, mo lè fi fún ọ.
I would have given it to you." The word of the Lord came at the point of injustice.
Ọ̀rọ̀ Ọlọ́run wá nígbà tí Dáfídì tó ṣe ẹjọ́ dá.
Never think that you will do something bad and go scot free in life.
Má rò wípé o máa ṣe ohun tí kò dára wà wá lọ bẹ́ẹ̀.
Be careful of your steps.
Máa ṣọ́ra ní gbogbo ìwà rẹ.
Be careful of your doings.
Máa ṣọ́ra ní àwọn ìwà rẹ.
Be careful of your sayings.
Máa ṣọ́ra ní àwọn ìwà tí ò wù.
Because God visits at the point of injustice.
Nítorí Ọlọ́run máa ń wá nígbà tí ènìyàn bá ṣe ẹjọ́ dá.
When you do something bad, you tell somebody to terminate pregnancy. You know that, I mean, if you go.
Ìwọ ọkùnrin.
God moves at the point of injustice.
Arábìnrin kan lóyún fún ẹ, wá sọ pé kó lọ jọ́ dànù. Ó wá tún padà lẹ́yìn rẹ̀, ó kò fẹ́ mọ́. Ọlọ́run máa dájọ́ rẹ̀.
Different kind of things happen. I'm not giving any scenario.
Oríṣiríṣiríṣi rẹ̀ ló ń ṣẹlẹ̀.
But I want you to know that our God moves at the point of injustice.
Mo fẹ́ kí o mọ̀ wípé Ọlọ́run wa máa ń rìn ní àwọn àkókò tí à ń sọ.
The Bible told us about a man
Ó sọ fún wa nípa arákùnrin kan
called, is it Naboth?
tí à ń pè ní Nábọ́tì.
And the Bible told us about the king.
Bíbélì tún sọ fún wa nípa ọba.
He said, "Naboth, Naboth, give me your inheritance. I will give you another place."
Ó ní fún mi ní ogún ìní rẹ̀, wọ́n fún ọ ní ibòmíràn.
He said, "No, no, it's my inheritance.
Ó ní rárá o. Rárá o.
I'm not going to change it."
Ogún ìní mi ni èyí, èmi kò ní mo ò ní fún ọ ní Nítorí ẹ̀, ìyàwó ọba yìí ó wá pa Nábọ́tì.
And because of that, Jezebel killed Naboth. The Bible said, and the word of the Lord came unto them that that same place that they stoned Naboth,
Ọ̀rọ̀ Ọlọ́run wá wá sí wọn. Ó ní ẹ̀jẹ̀ ajá tí ó lá ẹ̀jẹ̀ Nábọ́tì.
the body of Jezebel,
Ara Jésíbẹ́lì.
her blood was going to be licked by a dog.
A ó lá ẹ̀jẹ̀ òun náà bẹ́ẹ̀.
God fought for Naboth, even though he was dead.
Ọlọ́run jà fún Nábọ́tì. Bó tilẹ̀ jẹ́ wípé ó ti kú.
That can be found in First Kings chapter 21, verse 5.
A ó rí nínú ìwé Ọba Àkíní.
God visits a man at the point of injustice.
Ọlọ́run máa ń bẹ ènìyàn wò nígbà tí wọ́n bá dá ẹjọ́ kẹ́jọ́.
The law of cause and effect is important. The law of cause and effect.
Ọ̀rọ̀ ẹ̀yìn òfin tí ń ṣe pé tí a bá sọ yóò sì ṣẹ.
It is true that Jesus had died for us on the cross of Calvary.
Òótọ́ ni wípé Jésù ti kú fún wa lórí igi àgbélébùú.
But the scripture says we should walk circumspectly as wise and not as fools.
Ṣùgbọ́n kí a máa rìn ní ìlànà, kì í ṣe kí a máa rìn ní ọ̀nà tí kò ṣe ọ̀nà tí a fún wa.
We have to walk according to the dictates of the Spirit.
A ní láti máa rìn ní ìlànà tí Ẹ̀mí Mímọ́ fi sílẹ̀.
If you destroy another man's business to start your business, that business will be destroyed.
Nígbà tí o bá ba òwò ẹlòmíràn jẹ́ kí òwò tìrẹ lè dìde, òwò tìrẹ náà yóò padà bàjẹ́ ni.
If you destroy a man's house to build your house, that house will be destroyed.
Tí o bá yọ òrùlé onílé tí o fi bó tìrẹ, ilé tìrẹ náà òrùlé òrùlé rẹ.
That was why the servant that the master gave five talents,
Nítorí ẹ̀ ní ọmọ ọ̀dọ̀ tí a fún ní tálẹ́ǹtì márùn-ún.
when he brought back five more, he said, "Thou art a faithful servant."
Nígbà tí ó wá mú márùn-ún sí wá, ó ní ìwọ jẹ́ ọmọ ọ̀dọ̀ olóòótọ́.
He gave him a bigger mansion.
Ó wá fún ní ilé tó
Even the one that he gave one that he went to eat it.
Èyí tí a wá fún ẹ̀yẹ̀ kan tó lọ rì mọ́lẹ̀.
He gave it to that one that had five.
Ó wá mú, ó wá tún fún ẹni Nígbà tí ẹjọ́ ò bá dá dáradára, Ọlọ́run máa ń bẹ̀ ènìyàn.
At the point of injustice, God visits mankind. Glory be to the Lord.
Ògo ni fún Ọlọ́run.
Can we please be standing on our feet?
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa.
God visits mankind.
Ọlọ́run ń bẹ ènìyàn.
I want you to know that we are not condemning anybody.
Mo fẹ́ kí o mọ̀ wípé a kò dá ẹnikẹ́ni lẹ́bi.
But I just want us to know the principles of the scriptures.
Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ àwọn ìlànà ọ̀rọ̀ Ọlọ́run.
I want you to know the word of life.
Mo fẹ́ kí o mọ ọ̀rọ̀ ìyè.
The Bible made us to understand that God is no respecter of persons.
Bíbélì jẹ́ kí a mọ̀ wípé wípé Ọlọ́run kì í bọ̀wọ̀ ẹnikẹ́ni.
God is no respecter of persons.
Ọlọ́run kì í bọ̀wọ̀ ẹnikẹ́ni.
God does not work according to position.
Ọlọ́run ò ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ipò tí ènìyàn bá ra rẹ̀ tó wà.
God works according to his own word.
Ọlọ́run máa ń ṣiṣẹ́ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀.
The word of the Lord is the standard of God.
Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ bí Ọlọ́run ti tó.
I want you to know, if you want to give your life to Jesus,
Mo fẹ́ kí o mọ̀ tí o bá fẹ́ fi ayé rẹ fún Jésù.
if you want to recommit your life to Jesus,
Tí o bá fẹ́ dá ayé rẹ padà fún Jésù.
If you want to be visited by the Almighty,
Tí o bá fẹ́ kí Ẹ̀mí Mímọ́ bẹ̀ ẹ́ wò.
if you want His word to visit you,
Tí o bá fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ bẹ̀ ẹ́ wò.
if you want to release your totality to Jesus,
Tí o bá fẹ́ dá gbogbo rẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run.
you are having another opportunity right now.